It's a beautiful day out here, and I'm sure your day is going well as well. Thank you so much for being a blessing to me, to Talk to B. It's Talk to B, baby. Yeah. Yes, it's time to learn. It's time to have fun. It's time to enjoy. It's time to see a face that you have not seen in a long time. On this show, we don't just talk. We share our experience so that others can learn from us. And of course, today will not be different. My name is Dr. Abiola Adebayo Akinrinde. Yes, thank you for following me on my social media. Thank you for subscribing to my channel. Thank you for sharing with your loved ones. Thanks for leaving beautiful comments. Thanks for the likes. I'm grateful. Above all, thank you for supporting my guest. It means so much to me, and I'm not taking it for granted at all. Okay, so today I have a beautiful sister, a senior colleague, a living legend, a thespian, an icon in the studio with me. But before I introduce her, I'll go for a short break. Please note that all opinions, all views expressed on this show are solely that of my guest. It's not of me, neither is it of Talk to B. I'll be right back.
Talk to B. Share your experience.
Thank you for staying tuned. In case you're just joining us, you're watching Talk to B. And I said earlier that I have my sister, my big sister in the studio. She's a living legend. She's an icon, a thespian. She's one of those that I always look at growing up. I used to admire her so much. She has always been beautiful. She was very beautiful, and I would look at her like she's slim, beautiful. You know, growing up, I was very pelebe. So when I see her, but her curves, the way she smiles, the way she talks, oh my gosh, she got me. And now she's here with us. I know it's been a while, but yes, I got her in the studio. Join me as I welcome my big sister, Auntie Nike Peller. Oh, it's so nice to have you on the show, Ma.
Thank you very much.
Thank you. Thanks for coming. I know you're very busy. I appreciate your time. I appreciate the honor. She said, "Oh, Biola, I love your show. I know me ma do láti wá." Today is not so convenient for her, but here she is. Ẹ ṣé ma. Ah, aṣọ yìí yín ò ní ya o. Ọlọ́run á túbọ̀ máa bá mi pọ́n yín lé. Thank you so much for the honor. I'm grateful. Thank you, ma.
Thank you. Thank you.
All right, so let's go to the business. It's been a while. So beyond what we see, what we know, who is okay? You have a chieftaincy title.
Yeah.
What's that? Is it Yeye?
Yeye and Erelu.
Yeye and Erelu.
Erelu, yes.
Okay, I'm sorry if I didn't introduce you properly.
I don't know.
So let me introduce our Yeye Erelu Nike Peller.
Thank you very much. Thank you.
Okay, so I wasn't sure which was it. Okay, so beyond the Nike Peller that we know everywhere, tell us about yourself. Who is Yeye Nike Peller?
Yeah. Good evening, good morning, good wherever you are. You're supposed to understand what I'm saying that by saying that.
Oh, yeah, no. Yes.
Yeah. Once again, I'm Yeye Olanike Abiola Peller. Well, as you all know me, I'm an actress. I'm a magician, and I'm into business as well. Oh, well, I started this journey for long.
No.
And for me to, I mean, for you to have called me, I feel honored as well.
Thank you.
Because we have a lot of people out there But when you now say, "Ah, Auntie Nike, I want you to come around," oh, I say, "Okay, my sister." In fact, I've been willing. In fact, even if you don't call me, I will come by myself.
I'm honored.
So yeah, because you are such a wonderful person that has so much love.
Thank you, ma.
Yorùbá ní pé tí ọmọ bá ṣípá, àgbàlagbà náà ṣetán láti ṣe kíni láti gbé.
Gbé.
Torí you are nice, and since I know you in the industry, you're always very humble. So let me just give that to you as well.
Thank you, ma.
So that's more reason why I'm here.
Thank you, ma.
Like I said, I'm an actress. I'm into so many businesses. And the chieftaincy title being given to me, I was given by Kabiyesi Ọba wa at Erin Osun in Osogbo. So they gave me Yeye Agbashaga.
Agbe Ashaga.
Agbe Ashaga. Agbashaga means ambassador of culture. Someone that has to do with culture, that portray our culture. And so that's why they gave that title to me. And just of recent, I was given Erelu Okin. Erelu Okin, given to me by another king at Osun State as well. Olopon Ijesha in Osun State. So I was given that title, I mean, this year. So I'm not from Osun.
Are you from Osun State?
I don't know the reason why they're giving me that. At least I have about four different chieftaincy titles in Osun State alone. In my hometown, I was given just two. But I just feel like, is there anything that's attached to, I don't know. But my chieftaincy title was, I mean, the highest number that I have is from Osun.
Osun State.
So I don't know, but maybe Osun. No, normally before they created Osun, we are in Oyo. We are the same thing before.
Oyo.
It's just like I'm from Iseyin.
Where are you from?
I'm from Iseyin in Oyo State.
Oyo State. Me, I know. I just want people to know.
Okeogun. Yeah, no. Yeah, I'm from Iseyin, Okeogun, to be precise. So,
Okeogun.
well, so they used to call us Ibarapa as well. Ibarapa Meje Meje. So we belong to that area. So, well, as you said, I'm an actress, and I started my journey since when I was in primary school. So before I
You started acting since you were in primary school?
Yes, when I was in primary school, I started acting because when I was in primary school, I was in primary 4 or so, primary 5.
Wow.
There is one of my teacher. He's also a broadcaster in LTV8. His name is Mr. Dokun Awolere. So he was my teacher when I was in primary school. So he was one that taught us how to.
School.
I belong to Cultural and Debating Society, all these dramatic society, all this stuff. So the man happens to be my teacher when I was in, and I'm happy I still meet with him when I came to Lagos. So because then I was in Oyo State, later went to Ondo State for my education and all that. So he was one who happens to be my teacher since when I was, I mean, when I was in primary school. So he taught us so many things. Then, as I said, I'm a magician as well, because in our own family, everybody knows that, hey, Peller, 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 kò pé méjì in the whole world.
Ben.
So in that aspect, I'm a magician and I do practice magic as well with my brother. And my senior brother is now a pastor, is now a reverend, I mean, he's a clergyman. Let me, what's the name of this? He's a clergyman.
He's a clergyman.
Let me put it that way. Yeah. So bishop. He's a bishop.
Bishop, okay.
Yeah. Now.
Your brother.
And yeah, my brother is now a bishop, Kayode Abiola Peller.
Peller.
So they used to call him Young Peller, Young Peller, Young Peller, Young Peller that time. So after that, he left for, God called him and he became a pastor.
A pastor.
Then before our dad, I mean, late Professor died, we normally have this magic stuff together. But I used to work with Bishop Kayode then because he has his own group. Tí daddy bá gba bí, àwọn máa gba bí, you understand?
Àwọn àgbàbẹ̀ yẹn.
So, and anytime I'm free or maybe during the holiday, so I used to come to Lagos and we go to location tour. Let me just put it, we call it tour then. So, and after my brothers left that magic store, so my senior brother again is the barrister Said Abiola Peller.
Peller.
So he's the one that take it up. Though he based in England, but later relocated down to Nigeria in order to face his Business and the career. So we were together. So both of us are the one doing the magic stuff. So we've been to so many places, and thank God we are moving with it. So, and we used to have a private shows in case anybody wants to do maybe anniversary, any occasions like that, all these concerts, we normally go there to perform magic. So we've been doing that. And brother just You want me to turn into, what do you want me to turn into?
You still do magic like this? You.
You.
Me.
Eh, I want you to.
Ah.
If Má jẹ́ sọ di.
Ẹ má sọ mí di ṣú o. Ẹ má sọ mí di ṣú o.
Má jẹ́ kí studio yìí sọ mọ̀ pé ó pè mí wá kí n wá ṣe interview ni.
Tó.
Tó bá ní kí n ṣe magic kí n ṣe.
Èmi kọ́ ni kẹ́ lò ẹ lo ẹ lè ẹ sọ mi ìdòwò.
Táwa ni fẹ́ Kí olè àmì rẹ̀ bà pẹ̀lú gbogbo owó tó ti ní iná tó ṣe.
No ma, no, you are going to do magic for me.
Mo ti gbọ́, I'm going to do magic for you.
But I will tell you the kind of magic that I want.
You want me to do? No, no problem. So that is it. So I don't know what do you want to.
Okay, ma. So I want to know, how was growing up for you exactly? Growing up in that kind of a family, your dad was a magician, a popular one at that, and more magic was not everywhere. So how was it gangan growing up for you?
Actually, when I was much younger, though I was with my grandmother. Ìyá ìyá mi ló tọ́ mi, arúgbó ló tọ́ mi.
Oh, okay.
So I grew up with her.
Ẹ gbé lọ́dọ̀ àwọn parents yín gangan?
Mi really gbé lọ́dọ̀ wọn lọ títí. So after that, tí n bá ti wá sẹ́kọ̀ọ́, I used to come to Lagos to visit. Then ilé wa wà ní Onípan, Bode Thomas lónípan. So every time tí a bá ti ń lọ, bóyá àbáwọn ọ̀rẹ́ wa bá wá bá wa ṣeré, ṣe gbogbo ẹ̀. So people used to be scared about our house. They always look at that, ilé Peller, má débẹ̀ o, tó bá débẹ̀, wọ́n máa sọ́ dejò, wọ́n máa sọ́ dẹdìyẹ, wọ́n máa ṣe kíní kan. But magic is not like that. Magic is basically entertainment. Just like any other, okay, for instance, if you are to Google, there's one man called David Copperfield, he's in America. And we have Criss Angel. Google them. You see them, they are the top great magician we have in the whole world. They live in America. So Daddy is the only African man. So they used to work together because my brother just came from America recently, Barrister Saheed Abiola Peller, for all these concerts. They went for this magic concert in America. So he used to go there. Then the last time we went together sometimes, but he later went because he's a man. So he used to have what he takes the role of Professor Peller in that space, for that, I mean that concert.
Concert.
So they used to have all those things. But the thing is, when we were much younger, as you said, they used to scared. People used to scared about being moved closer to us.
Close to you.
It's only those people that are very, very close that they really know us deeply are the ones that, okay, kò sí nǹkan kan, just Daddy is somebody that, how will I put it? Is so accommodating. Because there was a time one issue happens in Liberia years back that all those people, they came to Nigeria, they are everywhere. We have about, if I'm not exaggerating, about 20 of them came to our house, live with us in that Onipan. And what really happened that was that Daddy went to Liberia to do the show as at that time. So that's why they got to know him, that the way they introduced him as at that time, that the only magician that came to. So at the end of the day, they came, they traced him. That there's one, it's just like when they were mentioning Fela, maybe Sunny Ade, Ebenezer Obey, people are so that are popular.
Sunny Ade, Ebenezer
So likewise, they trace that name. They came and they were in the house living to with us and everything. So Daddy was so accommodating, and our family were so, we are kind of people that we love meeting people.
We love associate ourselves with people. We love, just, I won't say more than that because if I to talk about him or the family itself, no, I really missed late Professor Peller.
I know.
I really missed Daddy because he was a wonderful man.
No.
So let me just
Who taught him magic? I'm trying to know, understand, or find the roots ahead.
The roots.
So,
Well, àwa wà ní kékeré, nígbà tí wọ́n ní wọ́n bí Daddy when he was born. When he was born. So I was told he was about 7 years old or something that there's this ìjì, they call it ìjì.
Storm.
Storm that took him. Then, when he was young. So they did not see him for like 6, 7 years.
Eh?
Not until after he just came back. Yes.
Ah.
So but nobody knows his whereabouts. They were even saying, "Ah, wọn ò rí mọ́, wọn ò rí Moshood mọ́ o, ó ti lọ o, ọ̀tá ẹ̀ ti ṣe kinní kan, ó ti kú, ó ti run nǹkan kan bẹ́ẹ̀." And then, so after 7 good years, he came back. Wọ́n nígbà tó ń dé ibodè, wọ́n sọ pé, "Ah, yeah, kinní kan, kinní kan," but his late mom was the one that said, "Ah, ọmọ òun," ẹ mọ̀, embraced him, wọlé, jókòó, ṣe gbogbo ẹ̀. So he went back to school. But in school, he started this performing this miracle when he was in school. So if they were within his colleagues, so they were, it's like when they were putting food on the table, Daddy would just conjure. Just use that term, conjure. So if just maybe conjure the food or command the food to turn it, so he can even a plate of rice, Daddy can turn it to feed everybody in this studio.
Ah, ah.
Then when the teacher was like, maybe, "Hey, Moshood, kiniko, kiniko, what are you doing there?"
That's Jesus Christ.
So at times it can, I mean, the stick that the teacher was holding would just disappear, or things started happening.
Ah.
So they were just like being scared about him.
Him.
And they used to call him Moshood Olori Pupa because he has white hair. So maybe albino. Daddy was like albino kind of hair. So they used to call him Moshood Olori Pupa, Moshood Olori Pupa. So he started that, yeah, miracle thing when he was
a child.
Teenage, I mean, 10, I mean, teenage age. So at the end of the day, it was like everybody was, I started knowing him. So he later traveled out of the country after the school. He went to America. He went to India to go and, I mean, learn more.
Perfect what he knew.
Because Yes, about magic, wọ́n dẹ̀ achieve aim wọn. So wọ́n achieve ẹ̀ débi pé as far as Nigerian and African is concerned, he's the only person tó yẹ pé wọ́n mọ̀ nípa magic yẹn. So we have so many other things tó yẹ pé ó ń ṣẹlẹ̀ náà ní family o, apart from, because we have, okay, for instance, I'm an actress, èmi náà dẹ̀, but tá bá ti ní show, èmi máa ń join The máa join wọn lórí pé àwọn brothers mi, àwọn sisters mi náà, lórí pé wọ́n split.
wọn.
Okay, for instance, a ṣe to the extent pé Daddy tún ní interest about acting. And because of the lead to that was when I started my own career as an actress. That was 1987. Around 87, 80, yes, 87, 88. I started with may soul rest in peace, Ọ̀gá mi, Baby Love, Akanji Gorilla. Before I later joined Lade Aromire, Prince Aromire. Yes. Then I have my another Oga, Taye Arogunmatidi. Is also there because Uncle Taye Arogunmatidi happens to be the one that called me. But then I was going to school and I said, "Ah, Nike Ora, Kabiko Eloisi," because I know him before. Pé mi lọ sí school ní Àkúrẹ́. So he now said, "Ah, àwọn Kabiko Elo," mo ní, "Ah, ọ̀gá, mo mi lọ sí ṣùkúrù ní o," because èmi náà gbé dé yẹn díẹ̀ díẹ̀. Wọ́n ní okay pé they have a program for me. And I said, "Okay, fine. If it's going to be anything, it has to be weekend because during the week I won't Be available."
School.
Yeah. So they brought the script for me.
Then, and the title of that movie was Ayelu. So we shot that film with 10,000 naira. Owó iṣẹ́ tí wọ́n fi ṣe iṣẹ́ Was 10,000 naira, and I was given 300 naira as lead actress.
Movie gangan. Superstar.
Ní 300 naira yẹn, àwọn ọmọ ìgara ṣé wọ́n.
Yeah, 1980 something.
Yes.
Wow.
So wọ́n ní wọ́n fún mi lọ́wọ́ pé, ah, ẹ̀yin ẹ máa gbà. So kò sí ṣàṣà ní àwọn eléré tí ò sí nínú movie yẹn nígbà yẹn. So at the end of the day, a ṣáà ṣe kọ̀ọ̀kan bẹ́ẹ̀. After I finished my course ní Akure, I came back to Lagos. Tó wá di pé mo wá join ọ̀gá mi, Alade Aromire, may soul rest in peace, fully. So I started with them, and when I want to, I have a sister also, ìyẹn Péjú Aromire, because she happens to be the wife. Àwọn náà pè Péjú Fashion, Péjú Fashion.
Aunty Péjú.
Wọ́n ṣe bá mi pé ẹ̀gbọ́n tèmi ni wọ́n.
Oh,
pé ah, Níkẹ́, ó yá yá yá, máa bọ̀, máa bọ̀ níta, máa bọ̀ níta o. Wọ́n wá pé, ah, kí ló ń ṣẹlẹ̀ àǹtí, ẹ máa wá kí mi. Then ọ̀rẹ́ mi kan wà lọ́dọ̀ mi, àwọn á pè ní Mary Elumelu àti Juliet Ezeri. So a wà nulẹ̀ ní ilé wa ní Bọ̀dé Thomas lóní pan. Ní wọ́n ní pé ah, ó ní Àlàdé Aromire ó ń béèrè rẹ̀ níta. Gbogbo wa kàn sáré lọ síta ni pé ah, pé ọ̀gá nǹkan kan bẹ́ẹ̀. Àṣà rí wọn, Níkẹ́, you have a program with me. Àwọn náà kó script wọn, wọ́n ṣe kó fún mi nìyẹn. Ah, wọ́n ní okay. Nígbà wo ni wọ́n ní kí n pàdé àwọn ní number 40 Odunfa Street ní ìjọba bàbá, pé I should go and read the script.
Script.
That's how I started again in
Acting in Lagos.
Yes. So Ọlọ́run dẹ̀ àtìgbà yẹn Ọlọ́run fi àṣẹ sí i. But magic stuff kò disturb me because tí bá ti ní show, I will go to Ìbàdàn fún mi rehearsal, àbí pé kí n tí bá ti ní show kí n padà pàdé brother mi Tito Peller ní Èkó ń bí. So a ṣe rehearsal, a ṣe gbogbo ẹ̀ because àwa náà máa ń ṣe rehearsal. Because
Ẹ máa ń ṣe rehearsal fún magic.
Magic.
Oh, okay.
It also has instruments. Ó dàbí olórin náà ni. Ṣé mo tẹ́ bá fẹ́ lọ àwọn olórin náà táwọn after the kìnìún, àwọn náà máa ń ní bó ṣe máa ń ṣe rehearsal. So bóyá pa fẹ́ ṣe tíátà náà láyé ìgbà tá a ṣe máa ń ṣe orí
Àǹjó theatre.
a máa A máa ṣe rehearsal. So same thing with magic. Because we have different names, like I said, for magic. For instance, irú a máa ń pè ìkan ní head off. Irú head off yẹn ni ó máa ń yọ orí sí ẹ̀gbẹ́ kan. Then we have what we call triple exchange. Triple exchange, èmi màá di mẹ́ta. Bí mo ṣe wà yìí, mo lè di mẹ́ta. So you find it very difficult to pé ah, ta ni Níkẹ́ gangan nínú àwọn tó dúró yìí? So you call that one triple exchange. And there's one we call zigzag. Zigzag means bí ara mi ara Ọlọ́run bí ó ṣe wà yìí, á bọ́ sí ẹgbẹ́ yìí, á bọ́ sí bí ẹgbẹ́ yìí.
Ah. Ṣẹ́rù báyìí.
So they make it to be zigzag.
Your body.
Yeah, the body. Then there's another one we call raising and vanishing. Raising and vanishing is that when you are on, maybe you want to lay sórí sword by, so they will now command it and you'll be on air, Floating.
You be floating. Ah, you will do that one.
That one is so we have so many
Aunty Nike. Types, okay, that you play.
You play in magic stuff. So magic, because there's nothing voodoo about magic.
There's nothing voodoo.
It's not voodoo. People seems to be like, ah, what diabolical is. It's not diabolical and it's not.
So what is it, gangan?
The magic is entertainment. I said it. And if you want to learn magic, you can as well go to maybe you go to India or you go to America, we go to France. There's some school of magic.
Oh, okay.
The reason why it's not we didn't have it here in Nigeria is that it's very, very expensive.
Oh, okay.
Expensive in the sense that all the instruments we normally use for acting, I mean for magic.
Magic.
For instance, look at this cup, the way it is. If it's magical cup, they can sell it for like $10,000.
Wow.
So tell me how much you want to talk about all the machines, all the equipment we were using. So it's very, very expensive.
Very Expensive.
Gbogbo nǹkan tí bàbá Fẹlá ní nígbà ayé wọn tó ń invest lé lórí orí instrument yẹn. So it's something that pé because when we are going for location, I mean tour, tá a bá fi lọ fún tour, so we go In convoy. Tá a fẹ́ lọ ṣe show, tá a fẹ́ lọ ṣe pé a ní show níbì kan, a máa ń lọ in convoy ni. So it takes so, I mean, àkùdẹ̀ kí kò sí èèyàn kan tó yẹ pé kò yí bá pé government àbí anybody ló ń Ṣé you understand?
sponsor.
So it's expensive to do. Then Daddy was having a mind of having a magic school nígbà yẹn kó tó di pé ọlọ́jọ́ dé. So he died at the age of 62 though.
62.
Yeah, so gbogbo ìgbà yẹn, gbogbo àwọn tí ní àwọn plans oríṣiríṣi oríṣiríṣi kó tó di pé even wọ́n lọ sí tour nígbà tí incident yẹn náà ṣẹlẹ̀ ni wọ́n wá fún wedding cousin wa kan. So before all these people came in and but thank God.
He was assassinated.
Yes.
They did?
Yes. Thank God pé àwọn ọmọ àti àwọn nǹkan tó ń fi sílẹ̀, àwọn jẹ́ kí iṣẹ́ yẹn kó parun, kó bàjẹ́. That's why myself and my brother is a lawyer, Barrister Saheed Abiola Peller, and my brother also, Honorable Shina Peller. No, everybody knows about magic when it comes to magic. Honorable Shina Peller was the one tí Baba Sala sọ díẹ̀díẹ̀ nínú Ṣèbọ́látán, because we shot that movie ní ilé wa lónípan. So ìgbà tí Baba Sala wá fún tó fẹ́ wá gbàgbára, so Daddy gave him that power pé ó yá, gbà, lọ ṣe nǹkan tó fẹ́ ṣe, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So all of a sudden, Baba Sala kàn bọ́ sílẹ̀ ni, ó ṣe kàn jọ nǹkan tó ní kó ṣe ní kó lò, bó ṣe lo ọ̀pá ẹ̀ báyìí. Honorable Shina Peller ló wà ní tó ń gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn friends ẹ̀. Ó ṣe sọ bí àwọn ṣe pé, "Ah, Baba Sala ti sọ Shina díẹ̀ díẹ̀ o, daddy, daddy," bó ṣe pé bí ẹ ṣe yọjú látòkè ni pé, "Ah, Lámídì, agbára tí mo fún ẹ tí mo fẹ́ lọ fi ṣe ló ti sáré sọ ó yẹ." Mo kàn ṣe command agbára yẹn padà, mo ṣe command, mo ṣe turn ọmọ wọn padà sí Shina.
Sí Shina.
So everybody in the family.
Oh.
Likewise, okay, look at my brother now, Ọ̀túnba Tóyìn Peller, Olórí Ẹbí Bambam, is the first son, first born.
No, okay.
So àwọn náà, kò sí ẹni tí ò mọ̀ nípa, everybody in the family knows about it. So it's a very wonderful family and well.
Ma, do you think being Professor Peller's daughter has affected you in any way, either negatively or positively?
Well, I won't say no and I won't say yes because, like I said, when we were much younger and after I joined the Nollywood stuff, people believe that there is this extra power that I have. And some men also used to afraid of having an affair with me or maybe toast me or maybe be my friend. Yeah. So, but later they now discover that it wasn't like that. Pé it's just my entertainment lásán ni, pé kò sí nǹkan tó wà diabolical about it. Ẹhẹ́n. So àwọn èèyàn ṣẹ̀ wá ń rí and tán rí pé ojú ti là. So, but before, àwọn èèyàn máa wá pé ẹ àwọn eléyìí ẹ kìíní kankan má, because it's even okay. First time tí máa lọ sí, there was a time we went to my first America, tí there's this man promoter yìí that took us to America then. We were about 27 tá fẹ́ lọ ní industry àtàwọn olórin kankan, so we were 27. I went to Abuja to, I mean, for the visa. Among 27 tá lọ, èmi nìkan náà fún ní visa ní gbogbo wa, and they are all known, we are faces kankan, to the extent pé Alpha and Omega, yes, Alpha and Omega was the one that took us to America then. So, I mean, invited us fún award àbí nǹkan gbà yẹn. I was the only person nígbà yẹn tán fún. So they were like, "Ah, ó lọ ṣe magic ni, ó lọ lo kinní kan nìkan mọ́ ni." Ṣé èmi ni àbí Bàbá Peller ní Consular tó fún mi ní.
Consular.
So irúgbà yẹn, àwọn tó rí lè táwọn èèyàn mo forúkọ bá àwọn ọ̀gá wa kan náà láṣẹ tán kí wọ́n àwọn ṣe jẹ́ pé òun nìkan náà fún mi àti ìṣe pé mi ni mo lọ. So it happens. Ó máa ń gbà míì, people seems like àbó ní idán kan téèyàn pa ni, àbó ní kinní kan. No, because just bí èèyàn bí èmi kan náà jọjọ ni gbogbo wa.
So you don't have any agbára that I don't have now. You don't have any supernatural power?
Ṣé agbára?
Ṣé o fẹ́ kí n lo agbára fún wọn ni?
I choose, you said you don't have power.
Bíọ́lá. Mi ò ní agbára.
When you came, ẹ sọ pé fẹ́ sọ mí di iṣu.
Ọlọ́run Ọlọ́run ni ẹni ṣe mọ̀ pé lórí line yẹn, lórí magic line, mo lè ṣe.
Kí lẹ fẹ́ fi sọ mí di iṣu, Àǹtí Níkẹ́?
Ah ah, magic yìí náà ni.
Ẹ délé lágbára.
Ìwọ náà di àáfàá mi kan nìyẹn. Wọ́n ní, "Ah, Níkẹ́, wo, bá mi sọ ọmọkùnrin yìí di." Wọn ní, "Ah, kí lẹ lẹ́ni sọ ṣe fún yín tẹ́ni kí n sọ wọ́n dẹ̀ díẹ̀?" Ẹni tàbí wọ́n ti rí i báyìí, ah, àáfàá Fúlàní ní àníṣe bá mi sọ ọmọkùnrin yìí, àáfàá mi yìí.
In fact, I have like two people that they have offended me, so I want to just turn one to chicken.
Oh, just give me give me their name.
And one is Shola, just turn him to chicken. The other one to maybe she goat or something. No Wahala, no.
Okay, don't worry. Don't worry. After this show, after this.
Okay, so what happened? We've not seen you in movies lately. What happened? Ṣé sá fún wa ni? Kí ló ṣẹlẹ̀?
Mi ì sá fún yín. Mi ì sá fún yín. People keep, I mean, keep on asking these questions pé what happened, pé ṣé mi ì ṣiṣẹ́ mọ́, iṣẹ́ tíátà mọ́ ni mo yà.
I know.
Iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí, tí mo yàn láàyò ni, kò síbi tí tèmi ni. One thing about me ni pé ibi tí wọ́n bá pè mí sí ni mo máa ń yọjú sí. So tí wọ́n bá pè mí, mi ò ní yọjú. But time kan wà tó jẹ́ pé I wasn't around for some time. I wasn't around. Ah, ìwọ náà kúkú, ìwọ náà a kú jọ travel ní, a jọ wà l'Amẹ́ríkà ni. So mo kàn dúró for some time. Ìgbà tó yá, mo tún lọ, mo lọ sí Canada for some time. So I was there. So then, nípa ti acting, ó kọ́kọ́ fẹ́ sú mi ní time kan. Ìdí àti ìtumọ̀ dẹ̀ ni pé àwọn èèyàn wa ń gbà yẹn, especially the marketers. Because mo ní sinimá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ṣe, tí mo fowó ara mi ṣe. Mẹ́tẹ̀ẹ̀ta wà nínú ilé dè ní. Kò dẹ̀ sí nǹkan méjì ni pé when you don't, when you give it to them pé okay, ẹ bá mi ta iṣẹ́ mi, bọ́n ṣe máa máa ná, you will not like it. Okay, ìgbà tí ẹ bá ṣiṣẹ́ tẹ ná bóyá bí 5, 3, 4, 5 million at that time ṣiṣẹ́ tó ń ná ní bóyá bí 1 million, one point something million, o ò rojú owó débi kó máa rérè. Ṣé mo? Then àwọn kẹ̀dẹ̀ ní ìtàn bá gbówó fún ẹ ṣiṣẹ́, wọ́n mọ̀nà àti tà á, wọ́n mọ̀nà àti rówó wọn. But wọ́n ti yé pé bóyá ìwọ ló gbé wá tí ipá wọn náà sponsor yẹn, ó máa ń rí bákan bákan lára wọn. Tí wọ́n pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. And ṣé mo, gbogbo kéèyàn wá jẹ́ kí n wò pé, ah, kí ló ń ṣe àwọn pé kò yẹ kó, ó discourage mi. Mo kàn wò pé, wo ọmọ, èèyàn náà, thank God pé èèyàn ní other businesses téèyàn náà ń ṣe. Tó jẹ́ pé gbogbo time yẹn, èèyàn bá jókòó ti pé sinimá yẹn nìkan, ìyà máa jẹ olúwẹ̀ o. Àfàwọn tó bá jẹ́ pé wọ́n jẹ́ èèyàn titi wọn. Ṣé mo, nígbà yẹn náà sentiment wà, jẹ́ pé èèyàn tèmi mo láti, so mo kàn pé, well, let me just leave it for the meantime. But iṣẹ́ tí mo yàn láàyò, tí mo nífẹ̀ẹ́ sí ni. So mo ṣì wà ńbẹ̀, mo ṣì ń act. Thank God for Kunle Afod. Recently, he came to my house pé, "Ah, Aunty Nike, yọ tí màá ṣáà ká yín mọ́ ṣáájọ́ kan." And, you know, fortunately, ó bá mi nílé. A jọ sọ̀rọ̀, ṣe gbogbo wọn ní Aunty Nike pé òun promise yín, ẹ máa padà sídìí iṣẹ́ iṣẹ́. Ẹ dẹ̀ ṣì máa, òun ṣì máa, and mo ṣẹ̀ dé láti Ìbàdàn ni mo lọ bá ṣiṣẹ́. So, and I mean, inú mi dùn, ó fulfill promise ẹ̀. Ó dẹ̀ ṣe dáadáa. Nínú ọjọ́ yẹn gan, at least I got about four different jobs. Táwọn èèyàn sọ pé, "Aunty Nike, ó yá, ṣé contact yín ni? Okay, ẹ má worry." Ọdúnládé gan was there. You know, we have so many people who are, tó jẹ́ pé a jọ wà ní orí set, a jọ wà, a jọ ṣiṣẹ́. Kí pé pé mi ò ṣiṣẹ́ mọ́, kí pé pé, but àwọn nǹkan kan ó discourage me. So, but thank God, ayé tuntun wá bọ́ sí ayé YouTube ńsìn, àti bọ́ sí ẹnìkan kan ò lè rí èèyàn kankan yàn jẹ, èèyàn kan ò lè rí èèyàn kan, you know, sọ pé báyìí ló ṣe rí mọ́. So everybody, ojú everybody ti ṣe kíni, ó ti là. So,
So now you are open for jobs.
Yes, I'm open for job anytime.
Ready to work.
I'm ready to work.
All right, before I let you go, personally, what has life taught you? What have you learned?
Ah, if I were to say it, maybe in the industry or generally.
Both.
Ah. Well, let me start from the industry, because industry náà ti mọ̀ mí. So, mo kàn rí pé àwọn èèyàn míì níta, wọ́n ṣe ń embrace wa ńgbà míì kò wà encouraging to, especially tẹ́ pé tá bá jáde síta, Tá bá lọ pé, ah, instead, àbí aṣá gbogbo wa la ṣá ń lọ sílùú òyìnbó. Tá bá rí àwọn artist, wọ́n á ní, "Ah, let me just have your autograph, let me just have this," kíní kan kíní kan, wọ́n máa gbé wa, wọ́n máa pọ́n wa, wọ́n máa ṣe gbogbo ẹ̀. But níbí yìí, bí wọ́n ṣe máa dúró sí ẹ lọ́rùn, bí wọ́n ṣe fẹ́ gbà lọ́wọ́ ẹ, bí wọ́n ṣe máa ṣe, náà máa wá. Not that pé even tó bá tẹ̀ tó wá fún wọn, wọ́n á ní kí ni, ah, eléyìí kì í ṣe owó àwọn leléyìí, kíní kan kíní kan. There was a time tí mo lọ fún location kan ní Ajégúnlẹ̀, wọ́n fọ́ glass mọ́tò mi. All because wọ́n fẹ́ àwọn ọmọ ìta yẹn, wọ́n ṣe dé, ah, yóò ní lọ, kíní kan kíní kan. Wọ́n tiẹ̀ máa ń fi ìyà kan jẹ èmi. Ìyà yẹn náà kẹ̀dẹ̀ ni pé torí brother mi, mò ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn ọmọ tó ń wò mí lágbàáyé pé ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Wọ́n believe pé Honourable Shina Peller, ah, ó ti kó sí mi lára. Owó yẹn ni ó wà ńlẹ̀ bí yẹpẹ̀. Anywhere tí wọ́n bá dé báyìí, ah, àwọn tí Shina Peller, àwọn kíní kan, kíní kan, kíní kan. Ìgbà míì owó tẹ́ pé mi gan ò ní lọ́wọ́, màá end up láti san míì. Màá end láti ṣé ẹ understand? Ẹ mọ̀, kò dẹ̀ yẹ kó ṣe pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí bá fẹ́ tẹ̀ kíyàn, ẹ máa kí, ẹ máa embrace, ẹ máa, ah, kíni, but àwọn èèyàn irọ́ o. Kò dẹ̀ sí nǹkan méjì náà, k'Ọlọ́run ṣàánú bí ìlú ṣe rí ni. Mi blame ọ̀pọ̀lọpọ̀ náà bí ìlú ṣe rí ni, because ẹni tó, okay, ìgbà tí mò ń bọ̀ yìí, before God and man, mo rí èèyàn tí mo ti fún lówó. Bí mo ṣe, mò ń try láti béèrè pé ẹ jọ̀ọ́, nọ́mbà báyìí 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 ni mò ń lọ. Ẹ, Aunty Nike Peller, kíni kan, kíni kan, kíni kan. I end up giving òun àtọmọ ẹ̀ náà dìjọ ń lọ. So, ṣé mọ̀ ìlú yìí, k'Ọlọ́run Elédùmarè kó bá wa sọ di dáadáa, kó bá wa jẹ́ kó dẹ̀rọ̀, kì í ṣe fault ọ̀pọ̀lọpọ̀.
I know.
You understand? So ó jẹ́ kí nígbà míì tí n bá gbogbo tí n bá rí àwọn difficulties mi ní ìṣe máa pé Ọlọ́run, èmi mo dẹ̀ rí pé káwọn yìí, káwọn èèyàn wá mọ̀ mí, kán wá wò mí. Ṣé màá sọ pé mi ò jẹ́ Nike Peller mọ́ ni? You know? So many things ló, then adùn bẹ̀ náà ni ká máa tún gbà ládùrá, because eléyìí níjọ́ tí mo dẹ̀, tínú mi dẹ̀ tún dùn jù, tí mo tún wò pé yé èmi náà, tẹ́ pé iṣẹ́ yìí gbé mi dé, ah, ọjọ́ tí wọ́n invite me for the first time wípé kí n wá gba award, and that was Afro Hollywood Award. Mo wà lára àwọn tó lọ gbà ní UK. So, ah, because iṣẹ́ tó ń fi lè recognize èèyàn, tó ń fi lè, so in fact ọjọ́ yẹn, mo wà lára àwọn tọ́jọ́ tí mo kúnlẹ̀, tí mo dúpẹ́, tínú mi dùn pé yes. And since then, I've been going up and down, you know, receiving awards, ìgbà oyè, ìgbà gbogbo ẹ̀ tọ́lọ́run dẹ̀ ń ṣe, táwọn tó jẹ́ olólùfẹ́ mi, tẹ́yìn náà tẹ́ ẹ̀ ń pọ́n mi lẹ́yìn, tẹ́ ẹ̀ jẹ́ kẹ́yìn mi jábọ́. Mo ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín, mo fi ń kí yín pé ẹ ṣé gan-an. A máa máa rí yín bá, a máa máa rí yín wò, a máa máa rí wa náà, àwa náà wò sí tẹ́ dáadáa.
Ẹ ṣé mà.
Thank you.
Ṣé nígbà kan ó ti ń better nsìn, wọ́n máa máa ní, ah, àwọn onífíìmù obìnrin wọn ò kí ń gbélé ọkọ, ọkùnrin wọn ò fẹ́ ìyàwó kan, ọkùnrin ò ṣe kíní kan tó bá fẹ́ wọn, ò fẹ́, ṣé ó affect ẹ̀yin at any point? Because a lot of obìnrin ní generation yín, ó affect wọn gan.
gan Gan.
Then ṣé ẹ wà lára wọn?
Sure. Mo wà lára wọn. Ah, mo wà lára wọn when it comes to ọ̀rọ̀ marital issue. So, but thank God, ẹni tí mò ń fẹ́, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé is a private person. Ṣé understand? Kò fẹ́ láti ilẹ̀ Nígbà yẹn, ìgbà tí ẹni tí mò ń fẹ́ gbà yẹn is a very private person, easy going person tí ò tiẹ̀ fẹ́ ariwo rárá.
Ṣé nígbà yẹn lẹ sọ àbí nísìnyí?
So ó dẹ̀ ti jẹ́ kí n understand day one tá a pàdé pé òun ò kì í ṣaláriwo, torí ẹ̀yin lẹ onítíátà, ẹ̀yin ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ gbà, mo gbọ́ sí lẹ́nu. Ṣé understand? Mo gbọ́, mo gbà, mo gbọ́ sí lẹ́nu. But ṣé mọ̀, Yorùbá ní pé tí èèyàn ò bá tí ì dé ibi ibùsọ̀ ẹ̀ àbí ibi ìjókòó ẹ̀ àbí ibi kí wọ́n ń pè, nǹkan kan ló ṣáà máa tún fà. Kò sóbìnrin tí kò wùn kó wà, kó nádé lórí. Kò sóbìnrin náà. Gbogbo wa la fẹ́ mándàlá. Ṣé understand? So ìgbà tí yóò work fine, I had to, you know, tẹ̀síwájú nínú ìrìnàjò mi. So I'm in another relationship, fine. You understand? And the person also is a very, ẹ mọ̀, èmi máa ń kọ́ sọ́wọ́ àwọn èèyàn tó jẹ́ pé wọn ò kì í ṣe kárí mi èèyàn. Wọ́n dẹ̀ máa ń jẹ́ kí n mọ̀ pé ọmọ mi ìfẹ́ gbogbo à ń ṣe kinní o, but èmi náà dẹ̀ máa ń ṣe kinní because ó wù èmi kí n wà lábẹ́ ọkùnrin. Kì í ṣe pé kí n máa fẹ́ yìí bọ́ síbí, bọ́ sí, kò sínú nature mi. Ṣé understand? So òun ni Relationship tí mo wà ń sìn, mo rí pé ẹni tó jẹ́ pé Ọlọ́run rán sí mi náà ni, tó dẹ̀ jẹ́ pé ohun èmi àti ẹ̀ ó yéra wa. So I give it to him. So kọ́lọ́run bá mi kó jẹ́ kí ìrìnàjò yẹn kó ká rìn gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà, ká dàgbà, ká darúgbó.
Kẹ́ bára yín kalẹ̀. Àmín.
That is it.
Àmín, bẹ́ẹ̀ ló ṣe máa rí lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Lastly, kẹ́ tó máa lọ, ẹ bá wa fún àwa ọmọ ìsìn nímọ̀ràn pẹ̀lú nǹkan tẹ́yin ti kọ́, pẹ̀lú òye yín, pẹ̀lú nǹkan tẹ́ ti mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ń sìn k'Ọlọ́run ṣàánú wa ni. Ẹ gbà wá nímọ̀ràn.
Ẹ ṣé, my sister.
Yes, ma'am.
Ọ̀rọ̀ tí máa ń sọra ẹ̀ torí Yorùbá kọrin pé tí èèyàn bá ń kọrin tí kò bá dùn, ó ń tọ̀hún fi etí ara ẹ̀ ó fi ń gbọ́. Àwa bá àwọn ìyá wa kan ní industry, àwọn àǹtí wa kan ní industry. A dẹ̀ bá àwọn ẹ̀gbọ́n wa ọkùnrin kan, àwọn bàbá wa kan náà ní industry. Àwọn tó ti kú ti kú nínú wọn, àwọn tó wà láyé ṣì wà láyé, k'Ọlọ́run túbọ̀ lọ́rẹ̀ ẹ̀mí gbogbo wa.
Àmín.
Now, ohun tó fi lè mú káwa máa wo àwọn àǹtí wa yẹn àtàwọn ẹ̀gbọ́n wa yẹn, tá dẹ̀ sì ń bow fún wọn dọ́là. Torí tá bá dé location, nígbà táwa sì ń ṣe, tá bá ń lọ sí location, tá bá rí ọ̀gá báyìí, bí ìgbà tí pé a rí Ọlọ́run ni, ìbẹ̀rù yẹn wà, àpọ́nlé yẹn wà, respect yẹn wà. But these days, táwọn ọmọ mi bá ti dé location gan, wọ́n fẹ́ kẹ́yìn tẹ̀tẹ̀ jẹ́ àǹtí àbí akẹ́fẹ́ kẹ́ wá kí wọn. Ẹlòmíì á wà nínú mọ́tò, ó kàn máa wú síbẹ̀ ni pé kí ni. Kò dẹ̀ sí nǹkan tí, kò sẹ́ni tí Ọlọ́run ò ṣe fún. Àfi tó bá sọ pé tòun ò tó. So àwọn fúnra wọn náà ni kí wọ́n wò láti wò pé, ah, ṣé ìgbéraga ó níbi tó fẹ́ gbé mi dé? Kò gbéyàn débi kankan. Okay, look at you. Ìgbà tí mo ti ké, mo fi rójú ẹ. If you are that bad, I will say it. Because tí mi bá, bóyá bí mi tiẹ̀, àgbà rárá máa gbọ́ ọdún kan lọ́wọ́ ẹ̀. Mo kàn fi sọ̀rọ̀ náà ni. So how much more? Ìwọ náà ó jẹ́ ọmọ kan tó jẹ́ pé tó bá dé location, bó ṣe máa máa kí everybody, tó máa kúnlẹ̀, tó máa ṣe, tó máa mọ̀. Ìwà yẹn ló sì jẹ́ kí ìwọ náà ṣe wà up till now. Because I have not heard anything about you negatively. Kò dẹ̀ sí nǹkan méjì. Kéèyàn náà tún wo ibi tóun ti jáde wá. Ọmọ tó bá bí nílé tó bá da, tó dẹ̀ tún tún ara ẹ̀ bí, tó bá dé ìta ẹ máa mọ̀. Gbogbo ojú ti là, gbogbo wa ti dàgbà, kò sí pé èèyàn kan ṣe, ṣé àwọn tó jẹ́ pé wọ́n ti wo eyín òkè la ṣẹ̀ fẹ́ máa sọ pé àwọn advice? No. Àwọn tó wà níta ló máa ṣe lórí social media. Èmi, I'm not a phone person though. Little little ohun tí n bá mọ̀ tí mo lè ṣe, but àwọn kankan tí n bá ń lọ comment section ni mo máa sábà máa ń wò lórí àwọn nǹkan míì. Ẹ̀rẹ́ ló ń jẹ́ pé tí wọ́n bá sọ ọ̀rọ̀ sẹ́lòmíì báyìí, máa pé wọ́ Ọlọ́run. Tí wọ́n bá ṣe pé fẹ́lòmíì báyìí, máa pé wọ́ Ọlọ́run, kí ló dé? So from there, lẹ ti mọ yẹ kéèyàn ti máa wò pé, ah, àwọn ayé fẹ́ mi, àwọn ayé ò fẹ́ mi. Tó máa ń pè ní àbù fún ọ̀rọ̀, kẹ́nìyàn náà kó try láti ṣe kí ni, kó pa fún ẹ̀ mọ́. Kéèyàn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Kéèyàn má jọra ẹ̀ lójú. Kó dẹ̀ ká tún máa kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀ torí ohun tó da, ó ń fẹ́ àdúrà. Èyí tí ò da, ó ń fẹ́ àdúrà. Mo wá gbà á láṣẹ, mo gbà á ládùrá fún gbogbo àwọn tó wà ní industry ní agbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní fẹ́ ẹnì kankan wá ṣe àwátì mọ́. Ọlá wa a máa máa lọ síwájú, a máa lọ síwájú, a máa lọ síwájú ni. A ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin tẹ́ dẹ̀ jẹ́ olólùfẹ́ wa náà tẹ́ ń wò wá both home and abroad. Lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní fi òkú yín, wọn ò ní fi ránṣẹ́ sílé. Láṣẹ Èdùmàrè, ẹ máa máa mú owó nínú owó, ọlá nínú ọlá. Àwọn tó dẹ̀ wá Nàìjíríà náà tẹ́ pé kò sí ni wọ́n ń lọ, wọ́n ń bọ̀, ìkọ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín o.
Ẹ ṣé gan ni o. Thank you very much, everybody. I really appreciate you all.
Thank you, Mama. Thank you for coming on the show. I'm sure my people have learned something.
Thank you.
Humility will take you places. Of course, you might have the talent, you might have the money, finances, but humility will help you. Regardless of where you are, do not underlook anybody. That person that you're looking at, that you think is nobody today, you have no idea where that person will be tomorrow.
Tomorrow.
Ìgbà máa ń yí, arúgbó ṣoge rí. So please, let's watch it, okay? Mama, thank you so much for coming.
Oh.
This small gift is for you to say we appreciate you.
Thank you very much. Oh.
And this is a It's a token for your fuel.
Thank you. Thank you.
Thank you for the love. Thanks for coming, ma.
Thank you very much, Biola.
Ẹ ṣé, ma.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
A máa rí yín bá o.
Àmín, ma.
Thank you, my sister.
Thank you, ma.
Thank you.
Family, this is where I'll be saying goodbye on the show today. I'm sure you enjoyed yourself, you have fun. It's just that mommy refused to do magic, but the one she wanted to do, so told me to yell. And if I become yam, say you people will fry pepper. God forbid bad. God forbid bad thing. So, but don't worry, we'll bring her. She will all my for the lay one today. She will float. Thank you. Thank you for watching. Thank God we are not crying today. It's all fun. It's all laugh, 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 laugh. You know, I see you guys same time on the same channel next week.
Thank you.
In whatever thing you're doing, put God first, be determined, and stay focused. If you're yet to subscribe to this channel, kindly do. I love you guys and God. Somebody say, stop calling us guys. You are no guys. Ẹ má bínú, kò ṣe gbogbo wa ni guys.
No.
Okay, mommy, ẹ̀yin gan guys.
You know,
Daddy, ẹ̀yin gan guys. I love you. God bless you all. Bye.
Thank you.
Talk to B. Share your experience.